Olólùfẹ́ mi ọlọ́pọlọ pípé, ìbéèrè tá a béèrè lọ́sẹ̀ tó kọjá, gbogbo yín lẹ gbìyànjú. Ẹ jẹ́ ń dáhùn ìka mẹ́ni tá fún lẹ́bùn àtẹni tí ó sì mọ̀ gbìyànjú sí. Ìbéèrè alákọ̀ọ́kọ́, àlọ́ àpamọ̀ ni. Bí mo ti parí, mo ní àlọ́ o. Ẹyẹ tíntín fò gba igi dá, kí ni o? Ojú ni ìdáhùn rẹ̀. Yusuf lórí Facebook, wọ́n gbà á. Àdùkẹ́ lórí TikTok, wọ́n gbà á. Àmọ̀kẹ́ Gadget lórí Instagram, ẹ̀yin ní ojú. Ìgbà tó tún yá, ẹni orí ẹ̀ mọbi tẹ́ dúró sí, ẹ̀yin ò lẹ́bùn pẹ̀lú wa. Ìbéèrè ẹlẹ́kejì, mo ní nílẹ̀ Yorùbá, olórí là á pe ìyàwó ọba. Àmọ́ kí ni orúkọ tí àwọn Yorùbá ń pe ìyàwó àwọn olóyè láàfin? Àyìnbá ni, kì í ṣe ìyálóde. Ìyálóde orúkọ olóyè obìnrin ni. Àyìnbá ní Yorùbá ń pe ìyàwó àwọn olóyè. Mo lérò pé ẹ ti mọ̀. Bí wọ́n bá bí yín níbikíbi, ẹ dákun, ẹ fèsì pẹ̀lú ìgboyà ni, nítorí mo ti sọ ìdáhùn ẹ̀ fún yín. Ẹ wá bá ń pín fídíò yìí kó lọ fàáfàá. Ẹ dákun, Ọlọ́run ẹ bẹ̀ yín, ẹ bá ń pín kó lọ fàáfàá. Ẹ jọ́ dọ́dọ̀ àwọn tó nífẹ̀ẹ́ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ àjọ kẹ́kọ̀ọ́, kájọ gbé àṣà àti ilẹ̀ Yorùbá lárugẹ. Ẹ dákun, ẹ tẹ̀lé mi bẹ́ẹ̀ bá tí ì tẹ̀lé mi. Àmọ̀kẹ́ ọmọ bàbá Bílí ni èmi ń jẹ́. Ó jẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀, kí Elédùmarè máa kàn sórí wa. Ire ní tiwa o, ire.